Ah, ọmọ Yorùbá, a kú oríire. Hey, ìdùnnú kan ṣubú lu ayọ̀ ní orílẹ̀-èdè Ireland. Wọ́n ti ṣe bẹbẹ fáwọn ọmọ Yorùbá. Kódà wọ́n ti ṣe gudugudu méje, wọ́n ti ṣe yàyà mẹ́fà. Mo sọ fún yín, mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ńláńlá Western world, wọ́n ti mọ̀ pa máa lọ. Kábíyèsí Elédùmarè, tẹ bá gbọ́ nǹkan tí Republic of Ireland tún ṣe fún wa nísinsìnyí, ah, kábíyèsí Elédùmarè, mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin bàbá wa tòótọ́, ẹ̀yin ìyá wa tòótọ́, mo fi Ọlọ́run Olódùmarè bẹ̀ yín, ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa pín fídíò yìí, torí pé Ọlọ́run ti ń fi àjùlọ wọn gbogbo àwọn tí wọ́n rò pé a ò lè débi tí a máa dé. Mo yẹ bá yín sọ̀rọ̀ yìí, Republic of Ireland ṣe bẹbẹ fún wa ní ìrònú bá dé bá bàbá Tinubu tí bá níná ń jó lórí omi, ẹni lọ kérò ẹ̀ wá. Ẹ má bínú pé fídíò mi rí bákanbákan, kò sí náà ni ara tá à ń sọ lélẹ́yìí. Ẹ support wa, bó jẹ́ solar ká get, bó jẹ́ kankan tó irú àwọn ọjọ́ báyìí. Now, Republic of Ireland, ah, kábíyèsí Elédùmarè, ẹni tó bá sọ pé kò sọ Ọlọ́run nínú ìrìn àjò yìí, ó ti kú, wọn ìtì sí. Ẹni tó bá dẹ̀ sọ pé ìgbésẹ̀ tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, eégún láti ń kẹ́yìn gbàlẹ̀, in the person of our father, our oracle, Professor Adebanji Akintoye Stephen, the mouthpiece of Yoruba land, our great representative. Ọmọ Yorùbá, àdúrà wa ti gbà. Ṣe rí i pé ó da kéèyàn nígbàgbọ́? Ṣe rí i pé ó da kí èèyàn kó máa fi tó bá ń ṣe kankan, kó má sáré kúrò ńbẹ̀ torí àwọn kan kúrò? Irú ọjọ́ ìní yìí, bóyá mi bá máa kábàámọ̀ ni tó bá jẹ́ pé mo tẹ̀lé àwọn tí wọ́n ń wówó kiri tó fi movement yìí lẹ̀. Tó bá jẹ́ mo tẹ̀lé wọn níjọ́ kìíní àná ni, ẹnu mi ò mà ní tó ọ̀rọ̀ báyìí. Ẹ ì tí gbọ́, Ọlọ́run tuntun ti jẹ́wọ́ agbára ẹ̀ fún àwa ọmọ Yorùbá. Ọlọ́run ti jẹ́wọ́ títóbi ẹ̀ fún àwa ọmọ Yorùbá. Ó ti jẹ́ ká mọ̀ pé ìrìn tẹ́ ẹ̀ ń rìn, èmi mò ń rìn. Mo kàn lo ẹ̀yin èèyàn ẹlẹ́ran ara, torí àwọn èèyàn ẹlẹ́ran ara bíi ti yín, àwọn náà ni wọ́n ń da gbogbo ẹ̀rú. Òun mo ṣe fẹ́ lo ẹ̀yin èèyàn láti correct ẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ìjọba Republic of Ireland, wọ́n ti fa ọmọ Yorùbá kan lọ́wọ́ sókè. Kò sóhun nìkan ló bá mi wá o. Nǹkan méjì tó ṣe gbòógì ni mo gbé wá fún wa láàárọ̀ yìí láti wá ṣàlàyé fẹ́yìn tí ẹ jẹ́ ìyá àti bàbá wa. So bí mo ṣe ń sọ lọ, ìjọba Republic of Ireland, wọ́n ti fa ọmọ Yorùbá kan lọ́wọ́ sókè. Ìtìjú ńlá gbáà ó bá dé bá ìjọba location 9 tí bá nínú ń jó lórí omi, ẹni lọ kérú ẹ̀ wá. Àwa mọ̀ pé a máa bọ̀, èèyàn ọkọ̀ onídàá ti sọ yẹn fún wa. Àwa mọ̀ pa máa pín láìpẹ́. Kódà Ọlọ́run gan mọ̀, torí òun náà ló ń rìnrìn àjò yìí. Ìjọba Republic of Ireland, wọ́n ti fa ọmọ kan, ọmọ obìnrin, wọ́n ti fà lọ́wọ́ sókè. Ní in the history of human race, wọn ì tí fún black rí, wọn ì tí fi black sípò yẹn rí. Yes, in the history of Ireland, wọn ò tiẹ̀ tí gbà kóbìnrin kankan kó náà fẹ́ ṣe nǹkan tí wọ́n ṣe fún wa yìí. Kí ni nǹkan náà? Kí ni nǹkan náà? Máa kà jáde fún yín. Ọmọbìnrin kan wà, ó ń jẹ́ Zainabu. Ó kọ ìwé kan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Ọlọ́run fún àwa ọmọ Yorùbá ní ọgbọ́n, ìmọ̀, òye àti àlàáfíà. Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀ gan lẹ̀ Yorùbá. Tí ó bá ṣọwọ́ àwọn alágbèédá ta bọ́ sí, gbogbo àgbáyé náà dẹ̀ mọ̀. Wọ́n mọ̀ pé ìjọ tí ilẹ̀ Yorùbá bá gba òmìnira, ìjọ yẹn ni game gbogbo àwọn Western world ló tán láfíríkà, not Nigeria only, torí pé tí ilẹ̀ Yorùbá bá ti liberate, Gbogbo the whole of both West Africa, North Africa, East Africa, gbogbo ẹ̀ pátápátá, wọ́n ti gba òmìnira. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kérú ẹ̀ wá. Ọmọbìnrin yẹn, Republic of Ireland, wọ́n fa owó ẹ̀ sókè wípé ó yá, ọlọ́gbọ́n ni ẹ́, ọ̀mọ̀wé ni ẹ́, journalist ni ẹ́, a fẹ́ fà ẹ́ lọ́wọ́ sókè kí àwọn ìjọba yín tí wọ́n mọ iyì yín, tí wọ́n mọ àlàáfíà, tí wọ́n mọ àǹfààní yín, a fẹ́ jẹ́ kó mọ̀. Ìjọba Republic of Ireland, gbogbo wa la mọ̀ pé kò sí bó ṣe máa sọ̀rọ̀ tí CNN ò ní gbé, tí Al Jazeera ò ní gbé, tí gbogbo àwọn international TV channel tí wọ́n ní gbé. Wọ́n dìídì endorse ọmọ yẹn. Nísìnyí báyìí, iṣẹ́ kan ló wá wà lọ́wọ́ gbogbo àwa ọmọ Yorùbá tí a fẹ́ ṣe, tí oore tí wọ́n fẹ́ ṣe fún wa yìí tó máa fi tètè tẹ̀ wá lọ́wọ́. Òun ni wípé òun nìkan kọ́ ló wà ń bẹ̀ o, òun àti gbogbo àwọn yòókù tí wọ́n jọ ń ṣe competition yẹn, ẹ́ òyìnbó ní gbogbo wọn. Mo wá fẹ́ jẹ́ kí àwa ọmọ Yorùbá ká jọ nítorí Ọlọ́run Elédùmarè. Mo máa fi link yẹn sábẹ́ fídíò yìí, tàbí kí n fi ẹ̀yin tí ẹ ti join Mass BTV fan base, máa jù síbẹ̀ fún yín, máa upload ẹ̀ sórí Facebook mi kí gbogbo ayé lè rí, kí wọ́n lè mọ̀ wípé àwa Yorùbá o, we are the best. Ẹ mọ nǹkan tó mọ̀ Yorùbá ti gbé ṣe káàkiri àgbáláyé ni. Àwọn ọmọ wa, nítorí pé wọ́n rí standard education nílùú òyìnbó, wọ́n rí greener pasture nílùú òyìnbó, wọ́n sá lọ sílùú òyìnbó. Wọ́n rí ààbò tó péye, wọ́n gbégbé ayé ìrọ̀rùn, wọ́n ríṣẹ́ ṣe láì ṣe pé wọ́n tẹ́ bò lẹ̀, wọ́n ṣe dáadáa nínú ayé láì ṣe pé wọ́n ṣe ẹrú fún politician kankan. They are living a very good and fantastic life. Ẹ̀yin tẹ́ wá wà nílé, tẹ́ sọra yín dọmọ àlè kalẹ̀, tẹ́ ń pa kúbẹ́kúbẹ́ lábẹ́ Haúsá, ìyẹn ẹ̀yin tẹ́ ń gbọ́ tẹ̀lé àwọn olóṣèlú là ń sọ o, tí bàbá wa olóyè Sunday Igboho dìde tí wọ́n ń jà fèmí àti yín, ẹ wá torí gúgúrú tí àwọn olóṣèlú sọ sí yín, ẹ wá kẹ́yìn sẹ́ni tó yẹ kẹ́ kọjú sí. Kẹ̀rí pó burú jáì. Èmi dẹ̀ mò ń fẹ́ àsìkò yìí sọ fún yín wípé nǹkan tí Republic of Ireland ṣe yẹn, wọ́n ṣe so that wọ́n á lè ní record, record á lè wà nílẹ̀ fún wọn. Ẹ jẹ́ ká tètè lọ sórí link yẹn, ká lọ máa dìbò, ká máa dìbò fún arábìnrin yẹn. She is a journalist. Ó kọ ìwé kan, ó wá fẹ́ mú best writer, wọ́n fẹ́ mú the best of all. Àwa fẹ́ jẹ́ kí gbogbo, a fẹ́ jẹ́ kí Ireland government pé n tó ṣe yẹn o, I appreciate ẹ̀. Báwo la ṣe lè appreciate ẹ̀? Kò kọjá ń pé ká lọ sórí link yẹn, ká lọ vote ẹ̀. Eléyìí ò ṣe ìbò president tàbí governor. No, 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 this is not a political voting, this is a diplomatic voting, torí pé vote tá a fẹ́ vote yẹn náà, ó máa ní bó ṣe máa wúlò fún wa lápá ibì kan. A ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ sórí platform wọn yẹn. Nǹkan méjì ni mo mú, ẹyọkan ni mo sì ń sọ yìí o. Ẹ̀yin náà ẹ wò ó. Ẹ̀yin tẹ́ jẹ́ olórí wa, ẹ̀yin tẹ́ ti ṣèjọba sẹ́yìn, ẹ̀yin tẹ́ wà níjọba lénìí, ẹ̀yin náà ẹ wò, ẹ wo ohun táwọn ọmọ Yorùbá ń gbé ṣe lórílẹ̀-èdè ayé káàkiri. Alọ́mọ Yorùbá tó ní more than five international airports ní ìlú òyìnbó. A ní ọmọ Yorùbá tó lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀ gan tiẹ̀ scarce. A ní ọmọ Yorùbá tó lówó bí omi, tó lówó bí iyẹ̀pẹ̀. Kò síbi tó máa dé tó ní tẹ yẹ̀pẹ̀, kò síbi tó máa dé tó ní romi. Omi làbùwẹ̀, omi làbùmú, omi làbùsúre. Mo ẹ bá yín sọ̀rọ̀ yìí, Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ni wọ́n ti gbọ́ ẹkún wa. Mi ní fi ogbẹnu sọ̀rọ̀ fún yín. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá wa, emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè. Ah, bàbá ni bàbá yẹn. Ẹni bá sọ pé bàbá Professor Banji Akíntóyè kì í ṣe bàbá, ẹ mú èèyàn bẹ́ẹ̀, ẹ tètè gbé lọ sáárò kó tó já wọjà. Ẹni bá sọ pé bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, transformer fẹni tí ó níná, aláàánú mẹ̀kúnnù, ẹni tí Olúwa olùgbàlà wa rán sí wa nílẹ̀ Yorùbá, ẹni tó máa wà nílé tá a máa dẹ́rù bára oko, ẹni tó máa wà nílé tára odò á máa fọkàn balẹ̀, ẹni tó máa wà nílé tó máa dẹ̀ níkẹ́ nìṣó tọkàn wá dẹ̀ máa balẹ̀. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ẹ̀yin tí ẹ̀ ń sọ pé so ọmọ Yorùbá, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ní gbé lọ. Ọmọ Yorùbá, ẹ já bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá yìí. Ah, wọ́n ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè wọ́n ti mọ̀ pé Yorùbá ń lọ. Ẹ wo báwọn olórí wa ṣe ń treat wa. Kẹ má bínú, kò sí náà ni ṣùgbọ́n mo ń làágùn, ẹ rí pé mo ń làágùn, kò easy. Ọlọ́run ṣàánú ká get solar bí generator. Ẹ wọ èèyàn wa, mo fi Ọlọ́run bẹ̀ gbogbo wa, ẹ jẹ́ ká share fídíò yìí ká lè dìbò, ká dìbò yẹn kẹ́rù bàjọba Ireland. A fẹ́ jẹ́ kọ́ mọ̀ pàwọ́ ọmọ Yorùbá agbọ́n nínú, agbọ́n níta. A ṣe kí ni? Agbọ́n nínú, agbọ́n níta. Kó má dàbí pé Masbi ló kọ̀ lọ organize àkàrújú kan wá fún wa. Kódà ẹni tí ó jẹ́ ìyá ọmọ yẹn, lẹ́yìn tí nǹkan yẹn ṣẹlẹ̀, mo ti reach sí wọn. Ṣé mo the funniest part ni wípé ọmọ yẹn ó support Yorùbá Nation. Ìyá ọmọ yẹn, wọn fi ọ̀rọ̀ olóyè Sunday Igboho ṣeré, wọn fi ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ṣeré. Kábíyèsí Elédùmarè. Àǹfààní wo ló fẹ́ jẹ nísìnyí? Àǹfààní ń pé wọ́n jẹ́ ara àwa ọmọ Yorùbá tá à ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá. Ìgbà tèmi tiẹ̀ ti gbọ́ vote, mi ì fẹ́ dá sí i, ṣùgbọ́n ibi tẹ́rọ Ọlọ́run ti bà mí, ó wá jẹ́ lára àwọn die hard, àwọn tó jẹ́ wípé lẹ́yìn Yorùbá Nation, Yorùbá Nation tún ni nìyá ọmọ yẹn. Ọmọ yẹn fún ara ẹ̀ náà tó jẹ́ journalist, ah, kò fọ̀rọ̀ Yorùbá ṣeré o. Ẹ jẹ́ káwa ọmọ Yorùbá ká dúró tí wámúwámú. Ẹ jẹ́ ká jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé ọmọ yìí ọmọ wa ni. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé tá a bá gba òmìnira, a lè handle ara wa, a tó láti handle ara wa. Kó tó di pé mo continue, mo fẹ́ play voice tí ìyàwó yẹn fi ránṣẹ́. Kódà bí ẹ ṣe máa dìbò yẹn, ṣe gbogbo ẹ̀ fún as one of the best journalists in the world. Òun lélẹ̀. Ẹ jẹ́ n play ọ̀rọ̀ yẹn tẹ máa fi follow instruction bí ẹ ṣe máa ṣe, torí pé a ní láti dúró tì ọmọ wa ni. Kò dẹ̀ ṣe kí bí Nàìjíríà ló ti fẹ́ ṣe, Ireland ni, and it's not a political something, it's about being the best writer and things like that ṣá. So now, ẹ jẹ́ n play nǹkan tí ìyàwó send kẹ́ lè mọ̀ pé kò ń ṣe pé máa bí tún ti lọ kó rọ́jọ́, ó ń parọ́ fún wa, irú ẹ̀ ti pọ̀ jù, kíní kan kìnìkan. No, òun kò ń lélẹ̀. Link yẹn ti wà lọ́ndà program yìí. So now, ẹ jẹ́ n play ẹ̀ fún yín.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time ní gbogbo ibikíbi tẹ́ bá wà.
Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ ṣá?
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ ṣàánú mi, ẹ ṣàánú ọmọ mi o. Ọmọ mi Zainab Bọ́ládalẹ́, journalist ní Republic of Ireland.
Ṣé ń gbọ́?
So òun nìkan dẹ̀ ní dúdú níbẹ̀. So wọ́n wá kọ ìwé, wọ́n wá ní ẹ̀mọ̀ òun nìkan ní dúdú láàrin gbogbo àwọn tó kọ̀wé yẹn náà. Wọ́n wá fẹ́ mú winner.
Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwọn ọmọ Yorùbá, kò síbi tá a máa dé, ògo adúláwọ̀ yẹn a máa ń gbé jáde.
Normal normal.
Wọ́n á ní kẹjọ, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi vote fún ọmọ mi, torí pé ẹni tó bá win, tí ìbò ẹ̀ tó bá lọ sókè, òun ló máa mú as a winner. So wọ́n á ní kẹjọ, kẹ bá mi vote fún òun náà. Ṣe Yorùbá Nation, èmi ìyá ẹ̀ náà, mo ti wà nínú Yorùbá Nation.
Wọ́n ní wọ́n fi Yorùbá Nation ṣeré.
Àwọn èèyàn mọ̀ mí. Mo mọ̀ Yorùbá tọkàntọkàn.
Mo fi Ọlọ́run búra.
Yorùbá Nation tọkàntọkàn ní Wọ́n á ní Mi ò mi ò mi ò léèyàn nílùú yìí, ṣùgbọ́n mo náà mo dẹ̀ léèyàn ọmọ Yorùbá.
Die hard supporter Yorùbá Nation ni wọ́n. Wọn ò fọwọ́ lé Ìgbòho ṣeré.
So ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ bá mi vote fún ọmọ mi.
Ẹ ti gbọ́.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àwọn onígbé àwọn onígbọ̀wọ̀.
Àwọn ọmọ tí ń náà rà láàánú o. Gbogbo ibikíbi táwọn ọmọ tí ń bá ń dé, ọmọ máa bá láàánú pàdé ni. Tẹ́ bá ń pe aláàánú kan báyìí, igba aláàánú ló máa máa jáde sí yín, ló máa máa ṣe yín láàánú, ló máa máa ṣàmú àwọn ọmọ yín náà láàánú. Gbogbo ibikíbi táwọn ọmọ yín bá wá ń dé, ọmọ máa bá láàánú pàdé. Wọ́n máa máa róore wájú gbà, oore ẹ̀yìn, oore ọwọ́ ọ̀tún, oore ọwọ́ òsì, oore gúúsù, oore àríwá, ìwọ̀ oòrùn, ìlà oòrùn, lórí igun mẹ́rin gbogbo àgbáyé yìí làwọn ọmọ tí náà máa bá láàánú pàdé. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi dìbò fún ọmọ mi, ìbò yín count gan o. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. Ẹ ṣé, ó dàbọ̀ mà, ó dàbọ̀ sà, bye.
Ṣe mọ̀ pé àwọn òyìnbó kì í fira wọn ṣeré? As a matter of fact, mo lè confirm fún yín pé tí àwa ọmọ Yorùbá ò bá dúró ti ọmọ yìí, òyìnbó ló máa wọlé. Ṣùgbọ́n a fẹ́ shock gbogbo àgbáyé, kọ́mọ yẹn ní times 100 vote gbogbo àwọn òyìnbó tí wọ́n jọ ń ṣe. Èmi àti yín lè ṣe. Kéèyàn nífẹ̀ẹ́ orílẹ̀-èdè ẹ̀ ẹ́ láti irú nǹkan báyìí láti máa mọ̀. So therefore, ẹ jẹ́ ká gbọ́ audio kejì tó fi ránṣẹ́ kí n tó wá bọ́ sí second page, the next issue tó gbé mi jáde.
A day, meaning pé braid ìjọ kan ló fi ń ṣe braid. No, tó bá ti click lórí link Ìwé yẹn nìkan náà ní títí ẹ̀ tó máa show, kì í ṣe orúkọ ẹ̀.
Torí mò ń question wọn.
Tó bá ti click lórí link yẹn, ó máa ní kó kọ orúkọ títí wọn. Ẹni tó fẹ́ vote yẹn, ẹni tó fẹ́ vote yẹn máa kọ orúkọ títí wọn, orúkọ bàbá wọn àti email títí wọn. So ó máa lọ sísàlẹ̀, ó máa scroll lọ sísàlẹ̀. Ìwé títí ẹ̀ nìkan ní ìwé títí ẹ̀ yẹn ló máa rí, torí ẹ̀ mo yẹ send front cover ìwé ẹ̀ yẹn. Òun ni Braid Take a Day, front cover tí mo send yẹn, torí ìwé pọ̀ ńbẹ̀. Tí wọ́n máa lọ wo ìwé títí ẹ̀ yìí tó jẹ́ ìwé títí ẹ̀ ńbẹ̀, wọ́n máa click lórí ìwé títí ẹ̀ bẹ́ẹ̀ pé ìwé títí eléyìí làwọn fẹ́ vote fún. Ìwé yẹn, Braid Take a Day, front cover tí mo send sí yẹn, òun ló máa click fún.
Òun ìwé tiẹ̀ ńbẹ̀. Kábíyèsí.
No, kò sórúkọ kò ọdún níbi ìsàlẹ̀ ìwé yẹn, wọ́n kọ orúkọ títí ẹ̀, Zainab Bọ́ládalẹ́, wọ́n kọ sí, but ó kéré.
Àwọn Ọlọ́run kí àwa Yorùbá sẹ̀.
So ìwé yẹn gangan ni Braid Take a Day yẹn lẹ́wọ́n máa sọ fún wọn pé braid tó máa ń ṣe yẹn, tó máa ń ṣe, tóbìnrin máa ń ṣe braid take a day, meaning pé braid ìjọ kan ló fi ń ṣe braid kan tó mean yẹn, braid take a day. Ẹ̀hẹ̀, yẹn ló máa click lórí pé ìwé táwọn fẹ́ vote fún leléyìí o.
Bọ́ládalẹ́.
Tó bá ti wá click lé lórí, wọ́n máa lọ sísàlẹ̀ náà, wọ́n máa lọ tẹ Republic of Ireland, pé Republic of, ẹ mọ̀ pé Republic of Ireland, torí pé Nether Ireland wà bẹ́ẹ̀, Republic of Ireland wà bẹ́ẹ̀.
Ṣe orúkọ gidi ló ń jẹ́ Bọ́ládalẹ́ Zainab.
Wọ́n máa click pé Republic of Ireland, wọ́n wá submit, ó ti lọ nìyẹn. Nǹkan mẹ́ta péré náà lọ́kàn máa ṣe. Wọ́n máa sọ kọrúkọ wọn àti email wọn, ẹ̀hẹ́n. Wọ́n dẹ̀ máa lọ click ìwé tí wọ́n fẹ́ vote fún. Wọ́n dẹ̀ máa lọ click pé Republic of Ireland ni, wọ́n dẹ̀ submit, ó tán. Ẹ ṣé, mo dúpẹ́.
Very good.
Ìwé yẹn nìkan náà ní títí ẹ̀ tó máa show, kì í ṣe orúkọ ẹ̀. Tó bá ti click lórí link yẹn, ó máa ní kó kọ orúkọ títí wọn. Ẹni tó fẹ́ vote yẹn, ẹni tó fẹ́ vote yẹn máa kọ orúkọ títí wọn, orúkọ bàbá wọn àti email títí wọn.
Láti lè mọ̀ pé ẹni yẹn ń ṣe robot. Ó má lọ jẹ́ fake vote.
So wọ́n máa lọ sísàlẹ̀, wọ́n máa scroll lọ sísàlẹ̀. Ìwé títí ẹ̀ nìkan ní ìwé títí ẹ̀ yẹn ló máa rí, torí ẹ̀ mo yẹ send front cover ìwé ẹ̀ yẹn. Òun ni Braid Take a Day, front cover tí mo send yẹn, torí ìwé pọ̀ ńbẹ̀. Tí wọ́n máa lọ wo ìwé títí ẹ̀ yìí tó jẹ́ ìwé títí ẹ̀ ńbẹ̀, wọ́n máa click lórí ìwé títí ẹ̀ bẹ́ẹ̀ pé ìwé títí eléyìí làwọn fẹ́ vote fún. Ìwé yẹn, Braid Take a Day, front cover tí mo send sí yẹn, òun ló máa click fún. No, kò sórúkọ kò ọdún níbi ìsàlẹ̀ ìwé yẹn, wọ́n kọ orúkọ títí ẹ̀, Zainab Bọ́ládalẹ́, wọ́n kọ sí, but ó kéré. So ìwé yẹn gangan ni Braid Take a Day yẹn lẹ́wọ́n máa sọ fún wọn pé braid tó máa ń ṣe yẹn, tó máa ń ṣe, tóbìnrin máa ń ṣe braid take a day, meaning pé braid ìjọ kan ló fi ń ṣe braid kan tó mean yẹn, braid take a day. Ẹ̀hẹ̀n, yẹn ló máa click lé lórí pé ìwé táwọn fẹ́ vote fún leléyìí o. Tó bá ti wá click lé lórí, wọ́n máa lọ sísàlẹ̀ náà, wọ́n máa lọ tẹ Republic of Ireland, pé Republic of, ẹ mọ̀ pé Republic of Ireland, torí pé Nether Ireland wà bẹ́ẹ̀, Republic of Ireland wà bẹ́ẹ̀. Wọ́n máa click pé Republic of Ireland, Wọ́n wá submit, ó ti lọ nìyẹn.
Netherlands wà.
Nǹkan mẹ́ta péré náà lọ́kàn máa ṣe. Wọ́n máa sọ kọrúkọ wọn àti email wọn, ẹ̀hẹ́n. Wọ́n dẹ̀ máa lọ click ìwé tí wọ́n fẹ́ vote fún. Wọ́n dẹ̀ máa lọ click pé Republic of Ireland ni, wọ́n dẹ̀ submit, ó tán. Ẹ ṣé, mo dúpẹ́.
Nǹkan tó ṣẹlẹ̀, torí pé ó jẹ́ ọmọ Yorùbá ló kọ́, tóun náà dẹ̀ ń ṣe Yorùbá Nation, màmá ẹ̀ náà dẹ̀ wà ní Yorùbá Nation, ọkọ mi náà dẹ̀ wà ní Yorùbá Nation, but ó kàn kọ ìwé fún àwọn ọmọdé ni láti fi lè lecture àwọn ọmọdé ṣe mọ̀ nípa pé bọ́mọdé ṣe lè máa ṣe dáadáa.
Ní Republic of Ireland.
Kò ṣe fún Yorùbá Nation nìkan, fún gbogbo ọmọdé, because ìwé ọmọdé ló kọ, ṣe understand?
Ṣé ń gbọ́?
Ọmọ 28 years, ọmọdé sì lòun náà. Ìwé ọmọdé ló kọ pé kó kàn bí just pé fiction, ṣe understand? Ẹ kò ṣe pé fún Yorùbá Nation, but torí pé ó jẹ́ òun nìkan ni dúdú tó tún jẹ́ pé ọmọ Yorùbá ni a ṣe ń fẹ́ kí ògo yẹn kó tún yọ.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ tí mo sọ ni wọ́n sọ ń sìn?
Àwọn tó kọ̀wé pọ̀ gan o, àwọn tó kọ̀wé pọ̀ gan.
Wọ́n yapa.
Òun nìkan ni dúdú láàárín wọn.
Òun nìkan ni dúdú.
Even pàápàá àwọn Yorùbá
Anáwó Yorùbá máa wú, a máa gba ògo wa padà, kódà a ti gbà padà.
Ta ló pè ní Ireland? Ṣe mọ̀ pé Ireland ṣì lóko díẹ̀, sójú wọn ò làbí London, so wọ́n ṣì ń wò ó pé dúdú, who are you? Ọmọ ta ni ẹ́? Ta ni bàbá ẹ nínú Ṣe understand?
Bàbá ẹ lẹ̀. Àwọn afẹ́ kọ́ mọ̀ pé we rule the world.
Ni mo wá fẹ́ wò pé kí Ọlọ́run kó yà wọ́n lẹ́nu wípé kò síbi tí dúdú ń dé tí ògo wa kò kí ń débẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe. Kókó nǹkan tí mo ṣe fẹ́ kó win, tá a ṣe fẹ́ kó win, tá a ṣe ń polówó ni wípé bí àwọn tẹ máa sọ fáwọn èèyàn ni wípé kí dúdú máa fi ògo ẹ̀wọ̀n Yorùbá kó máa fi wa wọ̀n Tá a bá dé, because tó bá win báyìí ní ìsìn, òkìkí tún máa kàn.
Bẹ́ẹ̀ ni, ṣe pé mi parọ́?
Ó tún máa kàn dé London náà pé
Bẹ́ẹ̀ ni o. Pé kan náà àwọn ọmọ Chief Sunday Igboho ti gba kí bẹ́ẹ̀ ni.
award Ẹ̀wọ̀n ìwé tán kọ ní 2024 wípé ọmọ dúdú ló ń win ní ẹ̀, ọmọ Yorùbá tún ni, ṣe understand? Because Zainab Bọ́ládàlẹ́, ọmọ arórúkọ yẹn pé ọmọ Yorùbá, ọmọ dúdú ló ń win ìwé ní Republic of Ireland award tó ṣe ní 2024, wípé ọmọ dúdú ló ń win ẹ̀, ọmọ Yorùbá tún ni, ṣe understand?
Ah, ọmọ Yorùbá, ṣé irọ́ ni mo pa àbóòtọ́? Ẹ̀yin, ah, mi làágùn. Ẹ̀yin yóò wá support mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má wò mí ràn. Tí bá jó lórin, àti máa rẹ́ni tó máa fún mi ní 50 million, àti rẹ́ni tó máa fún mi ní 100 million, àti rẹ́ni tó máa fún mi ní 10 million, àti kódà màá ti rẹ́ni tó máa fún mi ní 50,000, 10,000, 5,000. Nothing is small. Ẹ má wò mí níran. Ẹ̀kẹ́ ló gba aṣọ gbogbo ìwé gbogbo bí gbogbo ẹ ṣe tutù sí títí dé gbogbo ẹ̀yìn mi. Kí tó bọ́ sí ìpele kejì, ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ ṣàánú ọmọ yín. Mo sọ fún yín pé mo fẹ́ relocate kúrò níbi tí mo wà yìí. A ní ìdí owó láti fi gba ibòmíì tó make sense, tó máa jẹ́ two bedroom. A máa fi odidi yàrá kan ṣe standard studio. Èmi àti family mi náà, àbí báwo? Ẹ́ mo sọ fún yín pa sì fẹ́ ra air conditioner, standard kickstart generator, professional microphone, another laptop. Mo ti get laptop kan tẹ́lẹ̀, but kò pọ̀ jù náà. Tó bá pé, even kó pé márùn-ún, gbogbo ẹ̀ ló máa wúlò. Again, a tún ní the desktop with another logic camera tó ń lọ bí 300K fún kámẹ́rà kékeré yẹn nìkan, irú tí mo rà tí mo fi ń record yìí. Ẹ má wò mí níwọ̀n. Mo ní the router, standard studio table, studio chairs àti ní chair, ṣùgbọ́n kò tó. Ká sì ní àwọn chair tẹ́ pé àwọn official máa ń jókòó lé, tó máa ń jẹ́ ẹ̀kan tó máa ń yí yẹn, gbogbo ẹ̀ náà la need. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káwọn olóṣèlú yìí máa fi wá ṣe yẹ̀yẹ́ pé oníbàárà ni wọ́n. Mo ṣáà ti rí ọmọ Yorùbá tó pè mí lóníbàárà àti rí, ṣùgbọ́n it's nothing. Fẹ́yìn tó lọ bá bùkún fún, tẹ́ bá fẹ́ support wa, tí mo dẹ̀ mọ̀ pé bí mo ṣe ń fẹ̀dùn ọkàn sọ̀rọ̀ yìí, ẹ̀ túbọ̀ support mi. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ti support mi sẹ́yìn, tí mo dẹ̀ ti ra àwọn nǹkan tó ní kí n rà tó wà in place and intact. Fẹ́yìn ẹ lè fi super sticker support wa, kẹ́ lè fi super chat support wa, kẹ́ lè join membership wa. Ẹ lè sanwó ọdún kan lẹ̀, sanwó ọdún 2 lẹ̀, sanwó ọdún márùn láti just to encourage me. Kẹ́ lè sanwó oṣù kan lẹ̀, $1, $2, àbẹ̀yìn ni àbẹ̀yìn. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ support wa through náírà, ẹ support wa sórí GT Bank account wa tó jẹ́ 0214168704.
0214168704, GT Bank, Williams Olúwatósìn Ṣàánú. Ṣe pé ìṣàjíbù ti kú báyìí, kò yẹ kó rí bẹ́ẹ̀ kàkà láéláé. Kẹjọ mo bọ́ sáré lọ wá mi máa fi fóònù kan tanná sójú mi. Ẹ má bínú, ẹ ká sáré dẹ̀ka polówó ọjà. Mo ti rí fóònù kan fi tanná sójú. Ṣé ìnáwó tá à ń sọ báyìí?
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀ yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yájà nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ń kọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàólà Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ gbẹlura kẹ compare sáwọn tó ti ń rà tẹ́lẹ̀, kẹ compare, kí ẹ̀yin náà wá rí i pé rere ni Olúwa. And again, that reminds me, ṣé gbogbo wa la gbọ́ pé Ààrẹ Gani Adams, wọ́n tún ti pe ẹjọ́ fún olóyè? Ẹ dúró ná, ẹ̀yin tẹ́ yí Ààrẹ Gani Adams ká, kí làárẹ̀ ṣe fún yín tẹ́ wá kórìíra wọn tó yẹn? Kí làárẹ̀ Gani Adams ṣe fẹ́yìn tẹ́ ń tẹ̀lé wọn, tẹ́ fi hate wọn to that extent, tẹ́ fi ń fún wọn ní àmọ̀ràn tó lè sọ wọ́n di ẹni tí ò ní jẹ́ kankan mọ́? Kí ló dé tẹ́ ń fún wọn ní àmọ̀ràn tẹ́ mọ̀ pé kò lè padà pé wọn? Kí ló dé tẹ́ ń fún wọn ní àmọ̀ràn tẹ́ mọ̀ pé àbá táàrẹ Gani Adams bá ṣe ọgbẹ̀yìn tẹ́ ń tẹ̀lé wọn, ẹ pè wọ́n kẹ́ sọ fún wọn? Tàbí tó bá dẹ̀ pé lọ́ọ̀yà wọn náà ni wọ́n, tó bá jẹ́ lọ́ọ̀yà wọn náà ló ṣe ló hùwà tó wù yìí, kí ló dé tí lọ́ọ̀yà yẹn ò pè wọ́n kó sọ fún pé ààrẹ ẹ̀dẹ̀ wá ṣẹ́ mi o, ju kó máa ṣe irú nǹkan báyìí fún wọn? Ah, ó mà ṣe o. Ààrẹ Gani Adams, ṣẹ́yìn náà ti wá rí yàtọ̀ láàrin àwọn tó yí yín ká àtàwọn táyé Sunday Igboho ká? Ẹ́ Ọlọ́run á máa ṣọ́ yín o. Ọlọ́run á máa ṣọ́ yín ní àárín àwọn tá tẹ́ wà o. Ah, ẹ̀sùn olóyè ní 5 billion. Èmi rò pé ní àwọn ọ̀rọ̀ yẹn yín kọ́ lẹ sọ ni. By saying that, ó ti clear pé lóòótọ́, ó ti fẹ́ dàbí pé lóòótọ́ ní nǹkan tí wọ́n sọ, torí ẹ ti debunk ẹ̀ tẹ́lẹ̀ pé ẹ̀ sọ bẹ́ẹ̀, kó tó di pé àwa ọmọ Yorùbá a gbé legal action pé sẹ́ ń tẹ́ sọ yìí, inú kẹ wá kó jẹ́ kẹ̀dẹ̀ bẹ̀bẹ̀ tàbí kájọ máa pàdé nílé ẹjọ́. Ẹ pẹjọ́ sí wọn against wọn látijọ́ yìí. Ó wá jẹ́ lẹ́yìn tí wọ́n mú lẹ́tà lọ sí 10 Downing Street ní UK. Ẹ rò dáadáa, ẹ má gbàgbé ọ̀rọ̀ Àfọ̀njá, ohun tó ṣẹlẹ̀ sí Àfọ̀njá nílọrin nígbà tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Bẹ́ẹ̀ ni, tó ń ṣojúṣe Ààrẹ Ọ̀nà Kakanfò lójú méjèèjì, tó wá dé level kan tó fẹ́ yẹ̀yẹ́ Aláàfin. Ẹ wo ohun tó wá gbẹ̀yìn ẹ̀. Àwọn Fúlàní Tó kó wá, àwọn náà lọ padà pa, àwọn náà lọ padà gba ilẹ̀ Yorùbá ni wọ́n gba gbogbo Ìlọrin, tó yẹ pé kò sọ ọmọ náà lẹ́yìn Àfọ̀njá. Ààrẹ Gani Adams, this is my one kobo advice fún yín. Ọlọ́run inú mi, ó rọ́kàn mi pọ́rọ̀ tí mò ń sọ yìí kò kí ń ṣe ọ̀rọ̀ pé kéèyàn máa pẹ̀gùn àbí fìyàn ṣẹlẹ́yà. God sees my heart. Àwọn tó yí yín ká, tó ń fún yín lámọ̀ràn, wọn ò nífẹ̀ẹ́ yín, ọ̀tá yín ni wọ́n. Ẹni tí gbogbo ayé bá ń fẹ́ tó ń ṣe dáadáa, ó mà ṣe o. Ah! Ah! Ààrẹ, wọ́n tì yín sí nǹkan báyìí,